Ilé-iṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ìjọba àpapọ̀ FRSC àti àwọn àjọ aláàbò mìíràn ti gbà láti darapọ̀ mọ́ àwọn ọmọ ogun láti ṣí ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú epo tó bá dànù nígbà tí ọkọ̀ àjàgbé tó ń gbé epo bá ṣubú lójú ọ̀nà. Eléyìí ni àbájáde akọ̀ròyìn wa Anthony Gandonu nígbà tí ó wo sàkún àwọn ohun tó ń tẹ̀yìn rẹ̀ jẹyọ bíi pípàdánù ẹ̀mí, dúkìá, agbègbè, àyíká àti bí ó ṣe nípa lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àṣà kí àwọn aráàlú máa jí epo gbọ́n lákòókò tí ọkọ̀ àjàgbé tó ń kó epo pẹtiróòlù bá ṣubú lójú òpópónà ti di bárakú fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí, èyí tí kò yọ ẹnikẹ́ni sẹ́yìn, yálà àgbàlagbà tàbí ọmọdé, ọkùnrin tàbí obìnrin. Àṣà yìí ni ó sì ti ń kọ àwọn tí ọ̀rọ̀ kàn nídìí ọ̀rọ̀ ààbò ojú pópó lóminú bíi àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó, àjọ olùtanijí NOA, èyí tí wọ́n rí wípé ó ń ṣe àkóbá fún àyíká àti ètò ọrọ̀ ajé tó fi mọ́ olóríjorí. Láti lè wá ojútùú sí ìṣòro yìí àti rí wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí mú ọ̀rọ̀ ààbò ní ojú pópó lọ́kùnkúndùn, nípa eléyìí ni àwọn tọ́rọ̀ kàn ṣe dábàá lóríṣiríṣi ọ̀nà àbáyọ.
Ìbùkún Olúwa ní múni là láì fi làálàá sí i. Ṣé ẹ mọ̀ pé tẹ́mi bá wà, ìrètí ńlá ló wà, ẹ̀mí gígùn ní sì sànyà. Ṣùgbọ́n à ń polongo, a sì ń sakitiyan lọ́tùn lósì láti lu àwọn èèyàn lọ́gọ̀ọ́ ẹnu àti láti fà wọ́n létí, bá wọn sọ níbi tí wọ́n ti gbọ́ pé tí ọkọ̀ epo bá ti ṣubú, iná ni, ẹ mọ̀ súnmọ́, sáàsálà fún ẹ̀mí rẹ̀. Àwọn panápaná tí wọ́n máa sáré pé kí wọ́n wá síbẹ̀ gan, àwọn gan máa fi ọ̀pọ̀lọpọ̀ àyè sílẹ̀, kì í ṣe pé wọ́n kò rí bọ̀ inú iná láwọn tí wọ́n tún kọ́ṣẹ́ mọṣẹ́ nípa bí a ṣe ń paná. Ṣùgbọ́n wọ oríṣiríṣi nǹkan ni wọ́n máa dù bí wọ́n ṣe mú garawa, wọ́n máa máa golo, ẹlòmíì ó gbọ́ ọ̀kadà, ẹlòmíì ó gbogbo nǹkan tí wọ́n lè fi gbọ́n ni wọ́n ò kí ń rò pé tí iná bá ṣẹ́, báwo ni ààbò ẹ̀mí mi ló ṣe lè bò níbi nǹkan tí mo fẹ́ dáwọ́lé.
Nígbà tí àwọn kan wòye wípé àṣà kíkó epo lójú pópó yìí lè dènà ìjàmbá iná tó lè ṣẹlẹ̀, àwọn mìíràn tọ́rọ̀ kàn ní èrò wọn yàtọ̀.
Tó kí gbogbo aráàlú máa gbọ́, ọkọ̀ àjàgbé tó gbépo tó ṣubú lulẹ̀, iná ọmọ rárá ni o. Ká bìlà, ká yàgò fún, ká má fi ṣeré nítorí pé ẹ̀mí wa kò láàrọ̀.
Láti lè dẹ́kun ìwà gbígbọ́n epo lójú pópó yìí nílò ìfọwọ́sowọ́pọ̀ àti akitiyan gbogbo tolórí tẹlẹ̀mú ọmọ orílẹ̀-èdè yìí láti lè rí wípé wọ́n mú ọ̀rọ̀ ààbò ojú pópó lọ́kùnkúndùn.